So ṣùgbọ́n wọ́n ń send ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ sí mi, mi ò ráyè wò, but àwọn kọ̀ọ̀kan tí mo bẹ̀rẹ̀ sí ní wò ní àtàná. So àwọn míì bẹ tẹ́yìn ò ní láti sọ kankan lé lórí, ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan bẹ tíyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ lé lórí, pàápàá jùlọ àfa wa, bàbá wa Wazirul Markaz tí mo kọ orúkọ wọn síbí. Bàbá Wazirul Markaz, torí mi fẹ́ kí ni yóò pọ̀ rárá bó ṣe wọlé mọ́. Bàbá Wazirul Markaz, hafidhahullahu wara'ah wa saddadallahu fil khayri khuta wa amadahullahu bil afiya. Ọlọ́run kó ṣàlékún dáadáa wọn àti oore wọn. Ìpenilákèésí ni ọmọ sì lè pe bàbá rẹ̀ ní àkèésí, bí ọmọ kéwú náà sì lè pa àfa rẹ̀ sí àkèésí, ọkọ lè pe ìyàwó, ìyàwó náà lè pe ọkọ. So ṣùgbọ́n gbogbo èèyàn ni ó yẹ kó díwọ́ aró, gẹ́gẹ́ bá àwọn àgbàlagbà tí wọ́n wí, kò yàtọ̀ lé. Gbogbo èèyàn ló lè kọjú sílé ọba lọ́ni, kìí sẹ́yìn, kìí sẹ́yìn rárá bó ṣe wọlé mọ́. Nu'azzimukum wa nukrimukum wa nahtarimukum la li shay. À ń pọn yín lé nítorí pé ẹjọ́ màlúù ni. Insha Allahu ta'ala, hadha al-karam satadhallu mahfuzan. Tẹ́yìn náà bá ń sọ àwọn ibi tó yẹ kẹ́ sọ, tẹ́ ẹ bá ń pọ́n àwọn ibi tó yẹ kẹ́ pọ́n ilé ọba lọ́rin, ẹ bá ń sọ̀rọ̀ sọ́ba lọ́rin, àfi kẹ́ ẹ jáde kẹ́ ẹ wá tún ọ̀rọ̀ sísà, àfi kẹ́ ẹ jáde wáyé ńlá ẹni rápọ̀lẹ́ mọ́ wallahi, ẹni rápọ̀lẹ́ mọ́ lọ́dọ̀ ẹnì kankan. Èyí tí mo ti wá sọ lẹ́ni tí ń sọ yìí, èyí sọ̀rọ̀ àdàbí, èyí sọ̀rọ̀ mọ̀lùkàsí. Alaitu ala nafsi an unafiha an salasati ashiya. Al-islam awalan. Yìí mà títí tẹ́mi Ọlọ́run fi bọ́ lọ́rùn mi báyìí ní mà defend Islam. Òun là kọ́kọ́, òun sì là kọ́kọ́ indi Islam ni. Àwọn méjì tó kù tí mà defend, ó ní ilé ọba Ìlọrin, ilé Alájí àgbà. Kẹ́kọ̀ọ́ ò ní ṣe, kò sí bẹ́ẹ̀ yẹn ṣe jẹ́, kò sí bẹ́ẹ̀ yẹn ṣe tó, kò sí téèyàn máa nu kéwù, kò sówó téèyàn lè ní, kò sí pò téèyàn lè ní. Ẹ kọjú sílé ọba Ìlọrin fún kíni? Nítorí kíni? Ẹ sì ń bú ọba Ìlọrin ta gbangba, abẹ́ni ẹ ṣe bú ọba Ìlọrin ló gbé fóònù tí wọ́n ń pè Sókótó. Bí Ìlọrin lẹ ti dàgbà sà, ọlá Ìlọrin ní ń bẹ lára tí náà. Ṣebí Ìlọrin lẹ ń pariwo pé òun lẹ fẹ́ defend, ẹ fẹ́ já sọ kan. Ṣebí Ìlọrin lẹ ń pariwo pé òdodo lẹ fẹ́ sọ, òdodo dà bí tẹ́ sọ yìí nìsín. Àtàwọn tó ti tún wá ṣáájú nù Ramadan tí mo ráyè gbọ́, tí mi ò ráyè, ó jẹ́ kí n mọ̀ pé àṣùkù fi insafikum, àṣùkù fi insafikum. Sẹ́ni ìnsọ́fù sẹ́ni dédé ara báyìí, sẹ́ni tẹ́ ń wílẹ̀ ń ṣe sà. Èyí tẹ́mi fi wà pẹ̀lú yín, títí mo wà pẹ̀lú yín lópin ìgbà tẹ́ bá wà ń bẹ̀, òun ni pé ẹ fẹ́ kí ló tún ṣe, kí ló ọ̀dà. Àmọ́ pẹ̀lú èyí tẹ́ ń gbé hàn yìí, ó jẹ́ àmọ̀ pé nǹkan mi òun lọ́wọ́ àánú yín, nǹkan mi lẹ́sọ̀n ta. Ana la ujamil fil haqqi shay. Ọba Ìlọrin, ọba Ìlọrin lẹ́yìn sọ fún pé wọ́n ń gbé fóònù báyìí. Mo rí àfa àwọn àgbà Ustaz al-Fadil al-Muhtaram Abubakar Jumua oníyàn tí wọ́n sọ̀rọ̀ lánàá, torí ẹ claim àwọn kankan tó yẹ kẹ́ mo rọ mọ́mọ́ dáadáa sìkò yìí ni àárọ̀ nígbà tí jáde pé bóyá ẹ jáde, bọ́tẹ́ ẹ ti jáde up to now. Ẹlẹ́ni bọ́dì tó bá rọ́ṣù Nàìjíríà yìí kọ́ jáde, wọ́n wá jáde, èèyàn bíi mẹ́jọ ni wọ́n kà fún yín yẹn, àtọkùnrin àtobìnrin àtàwọn gángan. So a sì àhádà alayhi kadhiban qat aksuru shaykhana al-Ustaz Abubakar Juma oníyàn, Abubakar Juma oníyàn, àwọn ni mò ń gbà lérò. Àbá irọ́ ní ọ̀rọ̀ wọn rí, wọ́n á tún kó àwọn èèyàn jáde láwọn ọmọ. So n tọ́ ayé kẹ́ tí wá jáde padà nígbà tẹ́ ní ẹ challenge, torí tó jẹ́ ń jáde gan-an, ẹ ń fi challenge sí. So ẹ̀yin náà wá ní kíní kan, ẹ gbọ́dọ̀ sọ ọba ẹ bẹ́ẹ̀ yìí náà sọdún jọ Sunday ọ̀hún, ẹ̀yin rétí rẹ̀, ẹ̀yin di Malaika Rahman, ẹ ti wà nù kan náà àwọn hafa sọ́tù al-insan, ẹ ti wà nù àwọn kan tọ́lọ́ ti gbé gègé lọ́wọ́ yín lórí tẹ́ ẹ ti máàkì awẹ́wà, àwọn kan lọ́dájú, àwọn kan ní ọ̀dájú. So ẹ ń sọ pé ẹ kíláà mẹ́rin náà ṣe ṣe, ẹ̀yin ò lè mọ̀ ṣe ẹ tó kí ló dáyìí fi ṣe, ẹ tẹ̀lé ọba bí tẹ́ wà, àbí tí wọn kàn ẹ tẹ̀lé ọba bí tẹ́ wà. Ẹ wá ń fún wa láwọn instances kan, ẹ kọ́dà mufasiru ọba, kọ́dà kìnnì kan kìnnì kan ọba ní Kánò náà kò sí kí lọ́kàn á pẹ̀lú ọba Kánò. Ọba Kánò là ń tẹ̀lé ni, sọba Kánò láláṣẹ wa ni. Mísìlù ọba Kánò, mísìlùkùn à ń kó ọba Kánò gan sọdún jọ Sunday. Wa ulil amri minkum, ẹ wọ ọbẹ̀ ẹ̀ ń tún tukutu, tá ń tú bẹ́ẹ̀ ṣe ń tu yẹn, ẹ̀ ń kílẹ̀mù mọ̀, ta ló tú bẹ́ẹ̀ ṣe ń tu sà? So ẹ máa gbé àwọn kankan kan léṣe, ẹ sọ àwọn ọ̀rọ̀ kan lọ́wọ́ fáwọn kankan gárú ẹ̀, ẹ sọ pé ìfẹ́ yí àwọn ibì kankan tó ọ̀rọ̀ Ìlọrin lọ́kàn mi tó bá kọ́ran àdàbí ẹ̀ ń jáde wá gbé táwọn ọmọ ń sọ kò rán mi o, gbé tí wọ́n ń sọ òun ni kò rán mi rárá rárá tọ̀.
Tó bá ti tásìkò, anybody tó bá sọ nonsense, ẹ bá láwọn àfa wa tí wọ́n bá tako anything nínú òfin Ọlọ́run, tẹ bá láwọn àfa wa tí wọ́n bá tako anything nínú òfin Ọlọ́run, tí wọ́n yẹ ẹsẹ̀ wọ́n mi tọ́lọ́run gbé síta nàbí gbé sí, ẹ send ẹ sí mi. So akunu awwala man unaqiduhum. Ẹ send ẹ sí mi. Yóò ṣe máa tako ẹsìn Ọlọ́run. Ẹ wá ń wíru, ẹ ń wíru. Ẹ sọ àfẹ́ ẹyọ kan, àbá Waziri Al-Markaz, àfa àwẹ̀ ẹyọ kan ní gbogbo àwọn àfa tí wọ́n ti lọ, tí mo mú ọjọ́ àwẹ̀ lẹ̀, tí mo mú ọjọ́ ọdún lẹ̀, ẹ sọ ẹyọ kan tí wọ́n máa mú ọjọ́ lẹ̀ ni. Àdìsẹ́ yìí tẹ́ ẹ gbójúlé tí wọ́n ń sì tú, tí wọ́n ń tú èrè dé yàgbàyàgbà, ẹ lé ẹ̀sìn yìí ò lè wà lálàáfíà, ó sì lè mẹ́sìn délé àyàfi kó o ṣe bá nàbì ti ṣe, ó sì lè mọ bá nàbì ti ṣe, hatta taf'alahu mithla ma fa'alahu salafu hazi al-umma. Ẹ lè ẹsẹ̀ Ọlọ́run gbére kí n làgbọ́yé wọn, bó wọ́n sẹ̀sìn, bó wọ́n gbádìí sí yé sí anabi sallallahu alayhi wa sallam. Anabi ti ń gbá àwẹ̀ lọ, àwọn di 29, ìbílẹ̀ yìí ti di 29 yìí. Abu Dawud gbà wá, Imam Ahmad wa, àdísù tó wà sọ yìí ni tẹ́ ẹ̀ka ẹ̀ mọ́ ni. Nkàlùkù dúró inda makọ́mi, inda hadihi, inda ma ya'rifu wa yujiduhu. Bí tẹ́ nkàlùkù bá mà ní kó dúró ní wọ́n mọ̀ lókà máa kọ́ ìrànù tó bá fẹ́ kọ́ lọ fàwọn àfáà ní fíkì, ẹ fi wọ́n lẹ̀ sáyé wọn. Ẹni wọ́n fẹ́ máa kọ́ni, ẹ máa kọ́ni, ẹ máa lu bàndírì irọ́ tẹ wáyé wá lu, ẹ máa lu lọ. Àmọ́ an tanqusu min qadri sumuwi al-amir, ó wà lọ́rin kò sẹ́ fi lẹ́nu. Ẹ̀ ń pò wọn mọ́ kà mọ́ inú olódodo olódodo tó kù mọ́ bá jẹ́ márùn-ún lọ́rin mọ́ kà mọ́ alákọ̀ọ́kọ́ tó kù. Ìsúnmọ́ wọn, ìsúnmọ́ wọn, ìfàmìlì mọ́ wọn, bó tẹ̀ jẹ́ pé ọmọ àwọn ọmọ ní wá gbogbo àwọn bàbá wa lọ́nà gbogbo wa lọ́mọ wọn. Ẹ̀ ń pòwe mọ́ wọn. Ebe ẹ ti lọ́dọ̀ wọn tí wọ́n gbà yín níyànjú gbìyànjú àwọn wà sí wọn ṣe fún yín sẹ́tẹ́lé ní. Ẹ wá jókòó sórí tébù, ẹ máa sọ àwọn òkú ránṣẹ́. Ẹlẹ́yin ò wá lọ ní mẹ́ẹ̀sì gbà sẹ́ńtórí báyìí wá ti lọ́ àlọ́ mẹ́lẹ́ wá bá lọ níjà bá táwọn níbi kan táwọn lọ. Ìlọrin láyé Ìlọrin lọ́run kọ́lá wọn bá gbé wa dìde, Ìlọrin kó ti gbé wa dìde lẹ́yìn Sheikh Alimi bí tá a wà nù, bí tá a sì wà nù. Ẹ wá ń tẹ̀sí àdìsí bọ́sẹ̀ ẹ kàdísì ọ̀gán, ẹ ń bọ́ ọmọ Al-Qur'ani, ẹ lọ tú àwọn àfọwọ́sẹ̀ tú. Ẹ dákun torí tọ́lọ́run, èyí táwọn oníbi báyẹn ṣeré oní ilé Alimi. Ẹ wá dúró mẹ́, wá jùkọ̀ láti Kánò kí wọ́n á lè já Ìlọrin wọlé ẹlẹ́ngbà ìjà wo lọrin wọlé ẹ̀wọ̀n ṣe wá sí mẹ́wọ̀n tẹ́lẹ̀. Àwọn kan bú lọrin o, àwọn kan ṣe gbá o, àwọn kan kìnìkan o, ẹ̀ nígbà o, ẹ̀ nísà o. Ajẹ́ pé kì í ṣe Sheikh Alimi tí wọ́n bú gan ní dùn yín, ẹni tí wọ́n bú nù àwọn tí wọ́n bú tí ń dùn yín ní kẹ́ ẹ sọ jáde pé ẹ̀ ń gbìjà, ẹ má kó lọrin mọ́ fẹ́ni gílẹ̀ ń bi eléyìí. Ẹ ọba lọrin yuktabu tarikhan, Sheikhana al-Fadil yuktabu tarikhan fi sijillatikum. Ẹni tó kọ́kọ́ tà á dá sílẹ̀ ọba lọrin ẹ̀yin ni. Ẹ́ wọ́n kọ sínú tàn yín bí wọ́n kọ́ àwọn ọba yín kọ́ kalẹ̀. Ẹni tó kọ́kọ́ sàgbére tí ń jókòó láti ibi tó wà sílẹ̀ ọba lọ́rin ẹ̀yin ni. Ẹ wá ń sọ pé Ìlọrin ẹ̀sìn ẹ̀ ń gbé kọ́nù wọ́n ṣe kíní kan síbi ẹ̀lẹ́sìn rẹ̀ ẹbí ẹ̀kan bí wọ́n sí láyé Sùlùbà náà ti kéré mọ́ yìí, láyé ọba ànábà náà ti kéré mọ́ yìí, láyé ọba tòní bá ti kéré mọ́ yìí. Sultanu Sokoto là ń tẹ̀lé láti gbà náà dì sí. Ọba Ìlọrin tó wọ́n tó àṣẹ dàpà nínú tọ́lọ́ ń ṣe fún wọn, nínú ọlá, nínú bíbí, nínú mọ̀, nínú gbajúmọ̀, nínú gbogbo nǹkan. Ọlọ́run kó àwọn afá tiwọn, Ọlọ́run kó àwọn afá tiwọn. Wàkánú lahu aunan wàkánú lahu basaran, àwọn ni wọ́n fi ń rìnà. Wa ala rasihim al-imam al-akbar ní Madinati Ìlọrin àti gbogbo àwọn àyíma wa, àwọn bá ń gbọ́ lọ́wọ́ bá lọ́rin bí ẹ̀sìn nìyẹn. Ẹ wá sàfáhà gbogbo àwọn àbáwọn ni, ẹ fà sákọ̀ wọn, ẹ jahala wọn, istahanu bi amrihim qallala fadilatukum min shani ulaika al-afadil. Ẹni bọ́ mi tẹ́ lọ ni ẹ wá ń dúkù ránṣẹ́ sílé. Bá nìkan bá wá ń ṣe bẹ́ẹ̀ láti ta, ẹ wá bínú. Ìbínú kílẹ̀ wá ń bí kílẹ̀ sọ mọ́ báyìí nísìn. Ẹ lẹ́ àwọn ilẹ̀ Yorùbá wọ́n ń bí lọ́ọ̀lọ́rin ni o, wọ́n ń ṣe gbà lọ́rin ni o, kílẹ̀ yín ṣe yìí tẹ́yìn bínú ṣe Alimi ni ẹ jẹ́ àmọ́ ṣé Sheikh Alimi lẹ́ ń bínú sà. Aláwọn kan náà wọ́n ń dá wákà òfò, wọ́n ń bú ọba lọ́rin ẹ̀ ń dá wákà, ẹ̀yìn ọ̀tọ̀ Ọlọ́run burúkú yìí, wọ́n ń bú ọba lọ́rin ẹ̀ ń dá wákà, ẹ̀ dà lọ́rin rú, ẹ̀yin wọn kọ́ sínú tẹ̀yìn. Bàbá wa sí Markaz, ẹ̀yin lẹ́ni àkọ́kọ́ tẹ́fẹ́ dà lọ́rin ọ̀rú tẹ́yìn rí ilé Alimi fin. Ẹ̀ ń jukù ní ọba lọ ní gbé fóònù wọn lọ gbé kinní kan, wọn ti tó dádúró, wọn ti ṣe kinní kan kéwú tá a la subhanallah. Ẹ jòkó mẹ́ yẹn, wọ́n ń ṣe bí ọmọ kékeré, ọmọ kékeré bá ń ṣe báyìí bó la máa ṣe torí pé ẹ fẹ́ dìfẹ́ǹdì ibì kan.
Ẹ kọ́ àwọn ọmọ síta, wọ́n máa bú àwọn èèyàn àgbàlagbà, wọ́n máa sọ̀rọ̀ kúsọ sáwọn èèyàn. Ẹ fún mi ní àdìsí ẹyọ kan, kì í ṣe àdìsí àáfẹ́ ẹyọ kan nínú àwọn àáfà tó ti lọ. Bẹ́ẹ̀ yẹn ọba lè ṣe káwọn ọmọ kéwù yín ràn yín lọ́wọ́. Ibi tẹ́nìkan ti mú oṣù lè rí tí wọ́n mú ọjọ́ àwẹ̀ lẹ̀, àwọn àhàdìsí tó wá mutawatira ni, mutawatira fi ghayati tawatur. Bó la nábì wíkìlà nábì filẹ̀ ẹ̀sìn àsíyàm, àwẹ̀ gbígbà pílà kan ni nínú pílà Islam. So eyín la nábì wa ní lọ́wọ́n wa ní ṣàlàyé bá ti máa ṣe, bá ti máa wọ, bá ti máa jáde. Anábì ti wà ń gbàwẹ̀ lọ, àwẹ̀ di 29, àwẹ̀ di 29. Fakhtalafa an-nas fi akhiri yawmin min Ramadan. Ẹ lọ́wọ́ àdìsí náà, àwọn sọ́wọ́ bá ń sọ pé ọ̀la lásọdún, òní lásọdún. Anabi ọ̀sán kankan hatta qadima arabiyan, àwọn èèyàn méjì kan wá dé láti ìlú wọn, kìí ṣe ìlú Madina wa. Faqala, wọ́n ní àwọn o ahàlá alihilala, àwọn fojú ara wọn rí oṣù báyìí. Kí lànà bí ṣe? Amara nasa an yuftiru, ó ní káwọn èèyàn jáwé wọn. Ẹ bẹ̀rẹ̀ ọdún dé, ó ní tọ́ba ti pa, bá ti pa, bá ti pa sínú tálá yìí, ọ̀la ọ̀yẹ́ máa gbàwẹ̀. Kí ló kù tẹ́ fẹ́? Wọ́n ní wọ́n rí oṣù. Abáfẹ́ sọ masailu ìlmíyà pé ká sọ ìtìláfù àlùmọ̀tọ́lì Nàìjíríà, Saudi ọ̀tọ̀nú. Àwọn àfáàsì wọ́n ṣe fàǹfà lórí ẹ̀ pé ṣé tí wọ́n bá rí oṣù ní kọ́ńtìrì tí ẹ ṣe kọ́ńtìrì wa, sáà lè máwẹ̀ pẹ̀lú wọn, àbá lè máwẹ̀, sáà lè túnú pẹ̀lú wọn, pẹ̀lú àlè túnú. Èyí ń ní àwọn àfáà ó sàwága al-ijtihadat. Fàádìlà nas, yàní fàádìlà ulama'u dalwahum fi bi'ri hazi al-mas'ala, mas'alatu i'tibari matali al-ikhtilaf, ikhtilaf al-matali. Àwọn àfáà sì yàpẹ̀ lórí yìí, ọ̀tọ̀ ní yìí. Àwọn àdìsí oríṣiríṣi wá tí Muawiya wà Ṣáàmù, Ibn Abbas wà Madina. Àwọn ará Ṣáàmù láwọn ti àwọn sọdún lánàá. Ibn Abbas ní àwọn tí ì rí bíbáyìí, kọ́ńtìrì méjì nu, èèyàn lè ṣe báwọn, èyí ò ní ọ̀tọ̀ níyùn nínú ìlú kan náà. Gbogbo ẹni tí ó bá tẹ̀ lọ́ba Sókótó ṣàkọ́ aṣọ àmìrà, ó yapa aláṣẹ ulul amri, ó yapa rẹ̀. Ulul amri àwọn ògẹ́ni jẹ́ bẹ́ẹ̀ sẹ́yà afá ni. Abu Hurairah láwọn ọlọ́lá ni, ó láwọn ọba ni. Ibn Abbas láwọn ọba ni, àtàwọn míì náà kìbáru sọ̀hábà. Kí lẹ̀ ń wí? Kí lẹ̀ ń wí? Ẹ wá múra, ẹ wá ń jó, ẹ wá ń jó, ẹ wá ń sọ pé ńgbà náà àwẹ̀ tẹ̀yìn kan lọ́dàjà, àwọn kan táwọn kan ní ọ̀dájú. Èyí tó lóun wálẹ̀ yìí tó ní kíní kan tó pera rẹ̀ mú fújì àbí ló pera rẹ̀ tó tí wọ́n lọ paróòsì, tí ń paróòsì fáwọn èèyàn. Gbogbo àwọn táwọn náà wá tán lọ ṣe umra ní Saudi, tán lọ ṣe umra, tí wọ́n wá délé padà, tán lọ ṣe ìranù, gbogbo ìlọlọ́run òbí. Wàsíìrì wa ń sọ pé irọ́ lẹ́sìn wa. Táwọn tani táwọn bàbá wa àtọ́ba lọ́rin lẹ́ ń pè pé irọ́ lẹ́sìn lẹ Yorùbá, torí ẹ kó wa pọ̀ ni. Tọ́rọ́ bá lọ́rin lẹ́ fi bẹ̀rẹ̀ rẹ̀, ẹ fi Mẹ́kà mátẹ̀lé àtàwọn ìjòyè wọn. Gbogbo olúlẹ́bù, gbogbo olúlẹ́bù kékeré mú. Ẹ wá wíta ìwé wọn àmúra ẹ bọ́ bá lọ́rin wọn ti kíní kan. Kí lẹ́yìn ń ṣe yìí àgbàlagbà? Kí lẹ́yìn tẹ́ ń ṣe yìí? Bẹ́ẹ̀ nìkan bá ti rọ́bà lọ́rin fún ẹ̀yin lẹ́bẹ̀rẹ̀ rẹ̀. Èyí tẹ̀sí bẹ̀rẹ̀ yìí ní tí ọ̀dà ni, ohun tí ọ̀dà òun lẹ́bẹ̀rẹ̀ yìí tí wọ́n kọ sínú tán yín. Man kana, ẹni tó bá fẹ́ sọ̀rọ̀, falyaqul khairan aw liyasmut. Mẹ́yọ̀ bá máa ń tí ó wí lórí masala kan, liyasmut, kọ́ ya dákẹ́. Tẹ́wọ́ lọ́rin rú. Kíní kan ṣe báyìí, kò sí ẹnì kankan number one táyé ò fi dọ̀run pẹ̀lú gọ́lọ́n ilé Alimi ni. Ẹ wá ń dìbò, ẹ wá ń dìbò àwọn èèyàn níbi ẹ̀sìn Ọlọ́run. Ẹ ń fa dọ́là èèyàn tó mú àṣẹ tànàbì tí ń fa ya, tó má ṣe Ọlọ́run tí ń fa ya bísímì ìdárátì kàtàkàtà. Gbogbo àwọn ẹ̀ ló lè máa bẹ̀rù àwọn lẹ́nìkan táwọn bẹ̀rù lẹ́nì lórí ẹ̀sìn tọ́lọ́run yìí. Àkọ́ problem tẹ́mi ní pẹ̀lú yín nù. Problem ẹ̀yọ̀ kan tí mo ní ni pé gbogbo tẹ́yìn bẹ̀rù, èmi ò bẹ̀rù ẹ̀. Problem tí mo ní nù níbi ẹ̀sìn tọ́lọ́run yìí, ń ò bẹ̀rù ẹ̀. Àwọn òsì ní tẹ̀lé àwọn àfa àtiwá blindly. Èmi o personally, kò sí ẹnì kankan tí tẹ̀lé blindly. N táwọn alájà àgbà kọ wa nù, n táwọn ó sì máa lò táàfin lọ bá alájà àgbà nù. Kíní kan nǹkan gbogbo àwọn ìmọ̀ tẹ́ ń wí yìí náà ẹ àwọn Lárúbáwá kíní kan múríyá kan náà ti ń ka àdìsí kan tí ò yé ànábì ní nánú ummatun ummiya lánà kìtùbù wàlánà ta ní ta ń kọ́ yín ní tukutu tẹ̀ tu, ta ń kọ́ yín gan lékéwò gan lẹ lọ, ta làwọn afáyàn gan, kí lẹ̀ ń kọ́ ń bẹ̀ gan.
Wọ́n wí ikú ẹnu wọn sì dùn nígbà tí wọ́n wí tán sọ̀rọ̀ dáadáa. Ẹ sọ afẹ́ ẹ̀yọ̀ kan tí mọ́sù lẹ̀ fún wa àtọ̀dún àwẹ̀ ẹ wà ní wọ́n ń hate ẹnìkan ni wọ́n ń ṣe kí lè fẹ́ hate lára yín, kí ló kàn wá nínú property yín, kí ló kàn wá bẹ́ẹ̀ ṣe ríire, kí ló kàn wá bẹ́ẹ̀ sọ rí ibú, kí ló kàn wá kí n tiwa pẹ̀lú tí tẹ́wọ̀n lẹ́nìkan hate ẹnìkan ẹ mọ́tẹ́sán Ọlọ́run rú tọ́jọ́ kàn wá nìyẹn. Ẹ sì mọ́ dàlú lọrin rú tọ́ kàn wá nìyẹn. Bí yàn balẹ̀ bàbá yẹn jẹ́ kò sí ìtọ́ kàn wá, less concern. Balẹ̀ àfa rẹ̀ jẹ́, less concern. Àmọ́ Islam má bàjẹ́, wọ́n sì da Ìlọrin rú tiwa nu. Gba ọmọ kan tó máa ń pèpè màá máa sọ lárúbá gbà tí wọ́n ní ṣùgbọ́n lẹ́nu. So àwọn kan bẹ tẹ́ pé ń bọ̀ wá bá yín tíra yìí tì ní. So ọba Ìlọrin ń pàṣẹ, ìyẹn pàṣẹ kásẹ̀ mọ́ ní kò sí sùtọ́n lókè. Ọba Ìlọrin, àwọn tí ìwá ní tẹ̀lé wọn kì í ṣe pọ́sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ náà, sọ́sẹ̀ bẹ̀rẹ̀ ni nínú Ìlọrin gan. Gbogbo àwọn gbèríko Ìlọrin, gbèríko Ìlọrin táwa yìí gan mọ̀ tá a dàgbà bá nínú Ìlọrin gangan màkánà mẹ́mẹ́ náà. Bí àwọn bá fojú tí wọ́n gbọ́ àyà fàmọ́ ṣàyídà mi ń kúmù ṣahara fálìyà súnmù ká fojú rí báyìí ní ká tó sọdún. Bí wọn bá ní ṣe wọn wà ní takò ọba Ìlọrin ta gbangba. Ntẹ́fì mọ̀ pé gbogbo àwọn tí wọ́n lọ ní afqahu minkum. Ẹ wá bọ́ síta gbangba, ẹ mọ̀ pàṣẹ nílùú tó lọ́ba tó níjòyè. Ẹ fẹ́ kán lé ọba pọ̀ lórí throne, ẹ lọ lé ọba lọ ní pọ̀ lórí throne. Lọ́wọ́ ẹ pé yìí tí ń wù yín nu, ẹ lọ lé wọn kúò. Àṣẹ tí ń wù yín nu, ẹ lọ lé wọn kúò. Àwọn wíta ìwé má sì rí létí ẹ̀ má bì kankan. Èmi ni ọba wí, èyí ń sọ̀rọ̀ bísímì Kamilu Abdulkareem Al-Adabi, òun ní fi ń sọ̀rọ̀. Má rí létí ẹ̀ má bì kan. Bọ́ bá sì létí ẹ̀ problem wa àtàwọn tó bá rí létí ẹ̀ mọ́ wọn nu problem rẹ nu àti wọn. Èmi ní ń sọ̀rọ̀, má wulẹ̀ rí létí ẹ̀. Anybody, kékeré ló jáde, àgbàlagbà ló jáde lórí ọ̀rọ̀ Ìlọrin, ń jáde fún tọ̀hún tán ní ìfẹ́ mọ́ tó gbé yẹn tó jẹ́ ẹ̀ ọmọ kékeré lẹ́yìn máa fún lẹ́sì. Wọ́n tó bá jáde lórí ọ̀rọ̀ tí Alimi tọ́ lọ́mọ bú ọba Ìlọrin, ẹ ṣe tán, ẹ tẹ̀sẹ̀ wàá mọ tani jẹ́ Kamil ni. Wọ́n sì máa pa àwọn ọ̀rọ̀ oríṣiríṣi gbogbo lọ́tẹ̀ nípa ní kálukú nígbà táwọn yẹn ń dákẹ́ díẹ̀ díẹ̀ lákàrà ń fún yín díẹ̀ díẹ̀ tara máa ta yín o. Ọgọ́rùn-ún rẹ̀ ń bẹ lọ́dọ̀ wa. À ń bọ́ balọ̀ ni à ń sọ pé balọ̀ ni wọ́n ti gbọ́n débi pé wọ́n ń padà ìlà mo gbẹ́ ẹnu ni pẹ̀lú ẹnu yín ni fi ń wú ẹnu tẹ́ fi wù àfi kẹ́ bọ́ọ̀tà kẹ́ tọrọ apọ́lọ́jì lọ́dọ̀ gbogbo lọ́ni. Àwọn IDPU ń bọ́lẹ̀ wà, IDBU, àwọn ẹgbẹ́ máṣára àbí kílẹ̀ ń pera yín, àwọn ṣùbánu àbí kíni ń bọ́lẹ̀ wà. Ọba lọ́ni wọ́n ń bù yìí ń bọ́lẹ̀ wà o. Gbogbo ẹ̀yin gbéborùn tẹ́ ẹ máa gbéborùn káàkiri, ń bọ́lẹ̀ bó lẹ́sẹ̀ gbélé yìí náà tẹ́ ẹ gbé débi àwọn tẹ́ ẹ máa gbé tọ̀hún lọ, bó lẹ́sẹ̀ gbélé yìí náà lọ. Allahumma sharrif bayta man sharrafa bayta alim, bayta Sheikh alim, wa azimuhu wa karrimuhu, wa man ahana hadha albayt Allahumma ahinhu. Ẹni bá fi àánú àbùkù kan lé ọba lọ́rin, Ọlọ́run ọbẹ̀ ọ pẹ̀lú àwọn ilé rẹ̀ mímọ́ òní àtàwọn tó fi bẹ̀ wá fi bẹ̀rẹ̀ Ọlọ́run bá yẹ yé ń tọ̀hún. Wọn ní ráwọn eléyìí, àwọn alábòsí gbogbo wọn àtúrà wọn jọ yóò ìkan bẹ náà nísìn àwọn àgbò lọ ní àbíkí náà pera wọn, òun lọ wọ ẹ yọ ọ̀ràn ju bí wọn ju bí tẹ́lẹ̀ wọn bí ewu ẹni kọ àmà wọn jù sínú aṣọ báyìí yóò sọ bí ọwọ́ mi tún kúrú kò rẹ́ lẹ́yìn nísìn yóò máa kálòlò. Stupid fellow. Wọn ní jáde lórí eléyìí ká tún gbọ́kànlẹ̀ kálọ̀ ní defend lọ nínú yín ẹ tí eléyìí kẹ́ defend lọ ní látàná. Wọn làwọn defend lọ ní àwọn ológogoro gbogbo kí lẹ́yìn defend lára lọ nísìn wọ́n bú ọba ẹnì kẹjọba lọ ní lọ, ẹnì kẹjọba lọ ní lọ ológogoro. Ẹ wá ń sọ fún wa pé ibi tí wọ́n láwọn ti rọ́ṣù, wọ́n ti jáde o, wọ́n láwọn rọ́ṣù, wọ́n láwọn rọ́ṣù. Sẹ́wàá padà wẹ́wàá kó ọ̀rọ̀ yín yàbẹ́ ní kó jẹ àbẹ́ ṣe gbáǹdì. Ẹ kíni kan kọ̀ríbù kò sí kí wọ́n ti wá pẹ̀lú kọ̀ríbù. Kọ̀ríbù láláṣẹ wa ni, kọ̀ríbù jálásẹ àwọn kàdíríyà ni, kí n tiwa pẹ̀lú ti kàríbù. Tọ́ ìrùbọ̀ tí ọjà láṣẹ àwọn Tìjàníyà, kí n pírọ́lẹ́mù pẹ̀lú tiwa pẹ̀lú tiwọn. Alálàṣẹ sultan, sultanu Sokoto, Amírí Ìlọrin, àwọn aláṣẹ wa nìyẹn. À ń pariwo pé kinní kan ẹ bọ́ ta gbogbo ẹ̀yin tẹ̀ ń bọ̀ àtúmọ̀lá àwọn kékeré kan táwọn ti ń dọ́gbọ́n bú ọba lọ, ẹ bọ́ ta yẹn, ẹ dara yín mọ̀. Gbogbo ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin bàbá wa táfọ̀ àtàkùnlé dákọ̀ yín tẹ̀ ń jẹ́ IDPU tẹ̀ ẹ bá jáde lórí ọ̀rọ̀ yìí. Àwọn àmọ̀ bọ́ ya development Ìlọrin gangan ló jẹ́ yín gangan lógún àbó ńkọ́.
Abẹ́ ń ṣe bias níbi tẹ́ wá ní. Wọ́n gbúdọ̀ jáde. Waziri Markaz Sheikh Adam Yahya Al-Filali, wọ́n gbúdọ̀ jáde láti tọrọ apọ́lọ́jù lọ́wọ́ ọba lọ́rin àti lọ́rin lápapọ̀. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, a máa wo ojú rẹ̀, ojú rẹ̀, ìran rẹ̀, a máa wo ni. Tán sọ fún yín kẹ́ ẹ ṣe súnà, súnà ní ọ̀nà. Ẹ lè ráàlù súnà kankan jáde. Kọ́lá yóò bá jàbá ṣe tóun, mọ́sẹ̀ ya wèrè tóun, bàbá jàbá táwọn mọ́sẹ̀ ya wèrè tóun, wọn tó bẹ̀ kọ́ mọ́sọ̀dún lọ́la lánàá níjọ́ Sunday wọn, nígbà tí ọba Ìlọrin ti pàṣẹ. Lópin ìgbà tí má sì ń bẹ lọ́dà wọn. Ní gbọ́dọ̀ ya pé aláṣẹ nígbà ìzá níta nàbí ní pé ìzá àkámú ó ní fasma uwa àti u wàláwù umira aleikum abdun habashiyun mujadda. Kọ́dà kọ́ jẹ́rú ni wọ́n fi sọba léyìn lórí níbi kan tẹ́ ẹ bá ń lọ. Ismail gbogbo tó bá wí ni ẹ máa gbọ́ wá àti ìhù, ẹ sì máa tẹ̀lé bisharti máa aqama fikum kitaballah. Tí wọ́n bá ti yapa àṣẹ Ọlọ́run, àṣẹ Ọlọ́run kí lọ́ba Ìlọrin yapa níbi ọ̀rọ̀ oṣù yàtọ̀ nù yìí? Àṣẹ Ọlọ́run kí lọ́ba Ìlọrin yapa? Ẹ jẹ́ àmọ̀. Ẹ wo bí tí ọba Ìlọrin tí wọ́n dàjẹ́ sí ọ̀rọ̀ ànábìdé, wọ́n ti pè wọ́n. Àfàwọn sọ fún wa pé àwọn pe Dr. Múrílé ọba pa ọba Ìlọrin, wọ́n á sọ àwọn ti gbọ́, àmọ́ kèsì báwọn làwọn máa ànáùnsì kẹ́ẹ̀fì lè mọ̀ kán ṣiṣẹ́. Agbájá lóhùn gbọ́, wọ́n tún dúró, wọ́n tún gbọ́ tẹlómi náà, wọ́n á kọ̀ǹsọ́ọ̀tì sultan ọba Ìlọrin dídí pàṣẹ. Kọ́dà kọjá Ìlọrin ni wọ́n ti rí, kò ní ọ̀yà máa kírun láyé ọba Ìlọrin níbẹ̀. Wọ́n wàá pè Sókótó tí ń jẹ́ tó nìyẹn. Wọ́n wàá pè Sókótó àti Rósù o. Sókótó ní ẹsẹ̀ ọba Sókótó ní ẹsẹ̀ wàá pàṣẹ, bàbá ọba Ìlọrin ẹsẹ̀ á gbé tiwọn jáde. Ìtàn pè ní Islam nìyí, ìtàn pè létò lélẹ́yìí. Bí ẹ ti délẹ̀ ti bà lọ́ni jẹ́, ẹ̀ ń bà jẹ́ díẹ̀ díẹ̀ ni tí fi tẹ́ fi bàjẹ́ níbi tó dé yìí. Ẹ tún wá, ẹ tún wá, ẹ tún wá, ó tóbi lẹ́nu mi láti sọ fún yín pé ẹ tún wá ń parọ́ sà. Ẹ wá ń sọ pé báwọn Sáwùdí ṣe máa jáde nù tí wọ́n ní àwọn rọ́ṣù àwọn òrọ́ṣù mọ́. Mo challenge yín pẹ̀lú wọ́ọ̀dù tẹ̀ lónìí. Mo challenge yín kẹ́ ẹ mú bi tí ara Sáwùdí kan láti 2011 tẹ́ ẹ ti parọ́ mọ́ Sáwùdí. Mọ́kíwù asòdíyàtì rọ̀sìmíyà tí wọ́n ti sọ pé àwọn ṣàṣìṣe oṣù rí, ẹ mú jáde. Ẹ màwọn kìbárù tó ń darí ẹ̀sìn bẹ́ẹ̀ ni, kí lẹ rò pé wọ́n láàkì tẹ̀lé pé wọ́n wọ́ bi tí ni, ẹ rò pé wọ́n wá fẹ́mu bi tí ni, kí lọ́kàn wọn? Owó ń bẹ fún wọn dèdè bámú ni, pẹ̀lú àwẹ̀ pẹ̀lú ọlá ni wọ́n ń jẹun, kò sí wàhálà kankan fún wọn. Wọ́n challenge yín àti anybody ibi tí sẹ́tà Saudi ti sọ pé àwọn ṣe mistake rí pẹ̀lú pé mọ́kíwù péjì Saudi tó jẹ́ official page wọn àti ẹnìkan tó jẹ́ pé wà náà àwọn kìbáru ayatil kìbáru nínú ayatu ẹ̀ kí náà pè wọ́n aya kìbáru àlùlà máa Saudiya tí wọ́n jáde rí tí wọ́n sọ bóyá 2011 ni, bóyá 1990 kìnìkan ni, bóyá kìnìkan ni, ẹgbẹ́ jáde. Ẹ̀yin náà wọ́n bá wọn wí ẹ̀ ní verify khabar, ẹ sì mọ kí náà pè ní khabar, ẹ verify ẹ̀. Ẹ̀yin náà wọ́n ń wí tatakawal ma yatakawal unnas ibo ní mọ̀ lápẹ̀ yín ibà àfa àgbẹ̀lẹ́sẹ̀kù ẹ̀ ń sọ̀rọ̀ sí Alimi pẹ̀lú àwọn tí ò ní mí nì nǹkan nǹkan tani bá yín jà gan? Who are you people fighting with? Tani sọ pé òun ju ẹnìkan lọ, òun jẹ ẹnìkan ju ẹnìkan lọ níbi ọ̀rọ̀ ẹ̀sìn Ọlọ́run? Tani sọ kọ́lọ́run tẹ́ ọkọ̀ gbogbo sẹ́wà ní kí ló kàn wá? Ẹ sì sọ di pátì àwa wíìnì, ẹ̀yin wíìnì sí ẹ̀sìn Ọlọ́run ló di géèmù. Malakum malakum má kayfa tahkumun. Ẹ máa la àwọn irọ́ ẹ̀sìn lọ́pọ̀ nílẹ̀ Yorùbá, ẹ kọ́ ọba lọ́rin mọ́. So gbogbo ń tọ́ba lọ́rin sìn látijọ́ yìí, ẹ̀sìn irọ́ ni. Is that what you are saying? Ah, inna lillahi wa inna ilayhi rajiun. Ataitum bil ajab. Ẹ wá ń sọ bó ló ṣe dùn létí iná sẹ́ tún kílẹ̀sì yẹn gbọ́sà kì í sàṣìgbọ́ torí pé àwọn bí tẹ́ ẹ ti ń jókòó ọ̀rọ̀ ni tẹ̀líwì hàn bàbá ní àmújáde ó tọ̀nà mẹ́rin tá àmújáde fún yín bẹ́ẹ̀. Sọ́ba lọ́rin lélẹ́yìí, sọ́ba lọ́rin lélẹ́yìí, sọ́ba lọ́rin lélẹ́yìí. Ẹ ti sàṣọ ájú náà, èyí ti yọ̀ǹda lọ́rin o, lẹ́gbẹ̀ẹ́ wá yọ̀ǹda lọ́rin lẹ́bi wá bàjẹ́ fáwọn tí wọ́n ti ṣiṣẹ́ lọ́rin bọ̀tá látàná àti jẹta. Bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run. Ẹ̀sìn já gbé ẹ̀sìn síbi táwọn tọ́lọ́run gbé sí, tànàbí gbé sí. Já sẹ̀sìn báwọn bàbá wa ti ṣe. Ìta bá rí tí wọ́n kù díẹ̀ kà tó ń bẹ̀, ẹ̀já wo tún ṣe. Tí wọ́n fi dá wọn lé kéwù lẹ̀ nánu, tí wọ́n fi kó náà fi rán kálukú lọlẹ̀ lárúbá nánu. Kò lọ́ mú ìtí ọ̀ táwọn bá gbẹ́yọ́ kò lọ́ mú wá.
Kò wá ṣàlàyé ẹ̀ fáwọn bil adab ọ̀tán. A sì rọ gbogbo àwọn bàbá wa náà, a rọ̀ wọ́n lóko ẹ̀sìn tó ṣàpọ́nlé wọn. Bí ìbá ṣàṣì tí wọ́n gbé dání, wọ́n lè má lápọ́nlé tó báyìí láwùjọ. Ìlọrin ńlá pọ́nlé, Ìlọrin ń rí iyì nítorí ẹ̀sìn ni. Nǹkan kan ò pọ́n Ìlọrin lé tó tayọ ẹ̀sìn. Àwọn tí wọ́n ń fẹ́ràn wa nítorí ẹ̀sìn ni. Kódà lómi tẹ́rọ kó hétí Ìlọrin torí pé Ìlọrin bó ní Ìlọrin àṣẹ wa ń dì báyìí, tí bí gbogbo wa ẹwọlé àwọn ilé alámọ̀tá bàbá wa tí wọ́n gbé kó wa ẹwọlé tí kálukú ń gbé, ṣé bá ti bá nu èyí ṣe tó yẹ kébi tá a wá jòkó síbi ẹ̀sìn láti jẹ ìtàn náà la fẹ́ jòkó. Fi umuri duniyakum antum khubara wa fi umuri din antum juhal. Arọ àwọn bàbá wa, òdodo ló fi Ìlọrin hàn lánàá. Gbogbo àwọn olódodo náà, bí wọ́n bá súnmọ́ yín, ẹ gbà wọ́n láyè. Bí wọ́n súnmọ́ yín, ẹ súnra yín mọ́ wọn, kí Islam tún lè lòkè jù báyìí lọ. Súnà làwọn àgbàlagbà ń ṣe, kọ́dà èyí tí ò ṣe, èyí tí ò ṣe náà àwọn àgbàlagbà n ti ń ṣe nǹkan mọ̀ pé súnà kọ́ ẹ mọ̀ gbọ́, kọ́ bá lọ́rin ṣe, kọ́ bá lọ́rin tún o, òun náà sì máa ní bá a gbé bá a rẹ bídí àṣetá nílẹ̀, bá a gbé súnà tànàbì ga. Súnà sì ní kátà láṣẹ ọba. Súnà náà ní kálukú wọn fẹ́ ṣe, kì í ṣe súnà àwọn jẹ́gbẹ̀jẹ̀gbẹ̀ là ń sọ o, kì í ṣe àwọn ẹran dáadáa là ń sọ o, súnà tàwọn alájà àgbà, súnà tàwọn alájà àgbà òun là ń sọ. Lè jọba lọ bínú kọ́ lọ bínú kú, súnà tàwọn bàbá òun. Bí ta bá rí bí ìbílẹ̀ yìí wọ́n ṣe òkun tó ń bì ara àwọn àdìsí báyìí báyìí, àwọn bàbá lè mọ̀ rí, àwa fún wọn lẹ́skíùsì, àwa ṣe ń tiwa. Eléyìí àwọn bàbá wọn ń ṣe. Ànábì kọ́kọ́ wí báyìí, ó tún padà wí mi bóyá àwọn bàbá ọ̀rá ti ṣe lẹ́yìn ni, àwa ṣàlàyé ẹ̀ ọ̀tán. Kì í ṣe pé kákan máa lù káàkiri máa ṣe yánmọ̀yánmọ́ rédèrèdè játijàti jágbajàgba òun ni, kì í ṣe yín ni. Sọjá ká dúró bí gbogbo bí ta bá rí pé àwọn bàbá wa kù díẹ̀ kàtó, káwọ́ gbìyànjú láti pàbẹ̀ mọ́, ká fọbẹ̀ mọ́, ká túnbẹ̀ ṣe, ká ṣàlàyé ẹ̀ pẹ̀lú ẹ̀kọ́ fáwọn èèyàn kó sì yé wọn. Bó bá sì dọ́dọ̀ tí náà ẹjẹ́ arọ́jú àti tẹ̀lé. Kí ṣe nítorí tiwa, torí kó wá wa náà ní, torí àwọn ọmọ wa lọ́la. Ọlọ́run ọba ọba alekiola lábẹ́ bí asma'ihi alhusna wa sifatihi al'uliya wa afwalihi almutanawwi'ati almutajaddida an yazida sharafan, an yazida sharafa amirina amiri Ìlọrin wa ma jawaraha wa an yu'azzima dhalika albayt alladhi ussima منذ تأسيس هذه البلدة من عباد الأصنام ومن رجس الأصنام. Abẹ́lẹ́ ọba alekiola tó ti sọ ilé Sheikh Alimi láti jẹ́ ẹ̀ta tí wọ́n ti dá ẹlẹ́dọ̀ ní Ọlọ́run. Ó yàtọ̀ fún gbogbo ilé ọba ilẹ̀ Yorùbá lápapọ̀, kódà ó yàtọ̀ fún gbogbo ilé ọba ilẹ̀ Haúsá. Ọlọ́run kó bá ṣàlékún dáadáa ilé náà, kó má jẹ́ ilé náà parẹ́. Ma damati samawatu wal ard. Hadha wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.